Ló dé, ọ̀rẹ́? Ṣé ò tún ríṣẹ́ yìí?
I am fed up. Mi ò tún rí iṣẹ́.
Máa gà báyìí. Èèyàn máa lọ sí school, ó máa lò 4 years, ó máa jáde, kò tún ní ríṣẹ́. Ìwọ dẹ̀ ni ó ní dandandan iṣẹ́ ọ́fíìsì ló fẹ́ ṣe, ò fẹ́ ṣe business.
Báwo ni mo ṣe máa bẹ̀rẹ̀ petty business ní time yìí? After my 4 years in school. And you know I have all it takes.
I understand, I understand. Mo mọ̀ pé o ti lò 4 years, ò dẹ̀ ríṣẹ́. But you know the spiritual settles the physical. Mo ò mind o láti sọ fẹ́ tó bá lè go in a spiritual way.
No, I don't have a choice right now.
Èmi níbì kan tí boyfriend mi ti lọ rí. Gbogbo nǹkan tó dẹ̀ ní kó ṣe ń gbà yẹn tó ṣe ń bẹ, everything dẹ̀ wà okay fún travelling issue. So,
So ìwọ ọmọbì kan látọjọ́ ẹ̀. Ìkà ni ẹ́ o, ìkà ni ẹ́. O kì í ṣèyàn tó ń súnmọ́ rárá. Ó mọ̀bì kan ló mú mi lọ látọjọ́ ẹ̀.
Ah, why tó ṣe
Kò sí wàhálà, mi ò bínú. Àpáṣe Sí wàhálà.
ẹ̀yà, má bínú. Má bínú. Èmi ò rò lọ bẹ̀yẹn náà látọjọ́ ìtẹ́lẹ̀ ìjọ. Má bínú, ọ̀rẹ́ mi.
Kò sí wàhálà, mi ì bínú kẹ́ ẹ̀, mi ì bínú o.
Máa mú ẹ lọ, ṣùgbọ́n.
Mo tún gbọ́.
Kò sí wàhálà. Ṣó ṣáà lè fọkàn rẹ balẹ̀ ń sìn?
Mo ti fọkàn ara mi balẹ̀ tó o ti sọ̀rọ̀ pásítọ̀ yẹn, sínú mi ti dùn, mo lè jẹun, mo lè ṣe everything sìn. Ṣé oúnjẹ wà nílé? Bóyá ń wò.
Pẹ̀lẹ́.
Mo lè wọlé sìn, mo lè wà relax.
Madam office.
Ìwọ ló gbọ́.
Iṣẹ́ ọ́fíìsì náà ni.
Ẹ máa bọ̀. Ah, ilé ni mo dé yìí. Ohun tó ṣe kókó ibẹ̀ ni pé ṣé ó ṣáà tẹ́ ẹ lọ́rùn?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ń ṣe yẹn, ó tẹ́ ẹ lọ́rùn? Àbí nǹkan kan wà bẹ́ẹ̀ tó fẹ́ kí wọ́n pààrọ̀?
No, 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 it's fine. I mean, nígbà tí wọ́n ṣe pé bí mo máa wà forever.
Àwọn olú àwọn ọmọ ẹ ti fọ́ ilé yìí.
Ìgbà tí wọ́n nígbà tí wọ́n fẹ́ install ẹ̀ ló jábọ́.
Ẹni wọ́n sọ fún mi. Àwọn tí wọ́n ṣe fún wọn, àwọn náà máa padà sọ. Àwọn máa padà sọ wẹ̀. Ẹ ń wo bedroom. Ìyẹn náà ṣe kókó. Jẹ́ wọn àwọn tó tò síbẹ̀. Ah, bíbá yìí, bíbá yìí, bíbá yìí, iṣẹ́ ló ṣe. Ah, alájà, ṣé o ṣáà ní àdúgbò náà tẹ́ lọ́rùn?
Oh, okay.
Ó wà òkè. Àbí ká tún wá bòmí ni?
Ó wà okay, Alájì.
Mo bó tí bá ṣe ti àwọn onímọ̀ ni. Mo pé ojú òru èmi gan náà. Pé kí n máa rí ẹ ní ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí. Àmọ́ ká gbọ́ ohun táwọn onímọ̀ wí. Wọ́n ní kò yẹra díẹ̀ fún ọ̀dọ̀ wa. Kò dẹ̀ farapamọ́ síbí. Sọ̀rọ̀ mi yẹ kí ohun tí à ń wá kó fi tẹ̀ wá lọ́wọ́. Ìwọ̀n pé inshallah láìpẹ́ láìjìnà ìrè á tẹ̀ wá lọ́wọ́. Ìwọ ni kó máa gbàgbé gbogbo nǹkan tán sọ. Ara ẹ̀ lélẹ́yìí báyìí sí.
Alájì, mo dẹ̀ ti reduce wọn o.
Eléyìí.
Ó ká kan mo lò, Alájì.
Pẹ̀lú eléyìí ńkọ́ nínú ilé ẹ̀?
Ẹ̀dá.
Ṣùgbọ́n jẹ́ a gbọ́ ohun tán sọ.
Ẹ̀dá.
Àwọn ti yẹ. Báwo wá ní ti ibi iṣẹ́ ọmọ tó lóun wá? Mo ti wá ríyàn.
Mi tí rí ọ. But Adéjàre ló ṣì ń standing for now. But bó ṣe wù mí gangan, obìnrin ni mo fẹ́. Tó smart, tó dẹ̀ wà very intelligent. But while I'm still looking for one, mo ní ká Adéjàre kó fill vacuum yẹn for now.
A tún máa bẹ Ọlọ́run. Máa bẹ Ọlọ́run. Ọlọ́run á wá ẹni tí ẹsẹ̀ máa bá bẹ̀ mí. Tá a bá tọrọ lọ́wọ́ Ọlọ́run náà ni Ọlọ́run máa ṣe fún wa. Á dẹ̀ ṣe tó dáa fún wa. Inshallah. Pẹ̀lẹ́. Ohun tí ó ṣe kókó jù, alájà. Wọ́n ní ká rí fún ní ká gbọ́, òun ní iyì ọmọ ènìyàn. Ohun tí àwọn àáfàá sọ jẹ́ àtẹ̀lé lọ. Àkọ́kọ́, rántí kíkó ilé tó kó ilé tó wá ń gbé bí o. Kó lè Fara ẹ pamọ́ ni. Ìkejì, gbogbo à ń lo góòlù, à ń to ẹ̀ṣọ́ sára yìí, wọ́n ní kó dínkù. Àwọn ló ṣètò sọ́wọ́ yìí o. Má gbàgbé o, má gbàgbé o. Kí ohun tá à ń bẹ Ọlọ́run fún kó lè tẹ̀ wá lọ ní kíákíá ni o. Ọ̀rọ̀ mi jù yẹn lọ. Tó kí ló wà tá a lè jẹ?
Ah ah, nínú ilé yín. Ẹ kàn fún mi 5 minutes kí n set table.
Máa jẹ́ kó pẹ́ o.
Wọ́n tún fún mi o, wọ́n fún mi o. Wọ́n fún mi, ó ti sú mi, wọ́n fún mi. Wọ́n mo máa ké, mo máa ké o. Aṣọ́rọ̀ mi ò tẹ́kùn ni. Èmi nìkan láti jọ yìí, ẹ́. Kò easy, kò easy. Má jẹ́ kí n parọ́ fún ẹ, kò easy. Ayé mi, ayé mi ni wà àtọmọ mi. Ah, ó wà lẹ́gbẹ̀ẹ́. Mọ́mí wà ń bẹ̀, bóyá gbé fóònù fún. Hello, my baby. How are you? Oh, pẹ̀lẹ́ ọmọ mi. Oh, ọmọ mi, èmi náà miss ẹ. Mo miss ẹ gidigidi gan-an ni mo miss ẹ. Má worry, má worry. A máa ríra láìpẹ́. Lágbára Ọlọ́run. Ó máa rí mọ́mì. Okay. Ó yá, gbé fóònù fún dádì. Gbé fóònù fún dádì, jẹ́ kí èmi àti dádì sọ̀rọ̀. Ọlọ́run, tí bá ní kò sú mi, irọ́ ni mo pa. Ó ti sú mi. Ó tẹ́kun o. Mo lè máa ké, mo lè ké à. Mélòó gan mo fẹ́ sun gan, mo ti sun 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 sun. Kò easy. Eh? Ah, ayé mi, ayé mi ni wà àtọmọ mi. Èmi nìkan. Tó, mo ṣẹ̀délé náà ni, mo ṣẹ̀délé náà ni kọ́lẹ̀ wọlé. Tí bá wọnú ilé, a máa máa sọ̀rọ̀ dáadáa. Okay. All right. Love you. Bye.
Jesus, good morning, Lord. I know you come from heaven above. Sister Shalewa, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir. Yes, sir. Ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín tẹ́ ní kí n mú wá tí n bá ń bọ̀ ní Bẹ́ẹ̀ni sir.
Ok, ṣèbí wọ́n wá síṣẹ́ òru.
Bẹ́ẹ̀, àjọ wà ní àjọ wà lálẹ́.
Àdúrà yín ti gbà.
Àmín.
Fèrèsé ọ̀run ti ṣí sílẹ̀ fún yín.
Àmín.
Ẹ máa lògo lọ.
Àmín.
Àmọ́ ṣé tí n bá sọ̀rọ̀ èèyàn máa lè ṣe é?
Bẹ́ẹ̀ni sir.
Àmọ́ mi rí pé ó yẹ kó fi abẹ́ òrùlé tó ń gbé yẹn sílẹ̀, kó gba ilé síwájú. Ògo kan ń bọ̀ tó ju ògo tó ti ń lò lọ. Ẹ̀mí máa ṣe ìyanu nínú ayé yín.
Àmín. Àmín.
Ògo tuntun á ṣẹlẹ̀.
Àmín.
Ògo yín á búyọ.
Àmín.
Ẹ̀ ń rógolo.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmọ́ èmi ń kánjú báyìí, mo láti wà ní Ìkòròdú fún ìsìn òwúrọ̀.
Ẹ ṣé gan.
Àdúrà yẹn á gbà.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje tó rinlẹ̀.
Hallelujah, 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 hallelujah.
Holy Michael, ẹ sọ̀kalẹ̀ yà sí mímọ́, yà sí mímọ́.
kẹwàá
Holy Michael, ẹ sọ̀kalẹ̀ kẹwàá yà sí mímọ́, yà sí mímọ́. Holy Uriel, ẹ sọ̀kalẹ̀ kẹwàá yà sí mímọ́, yà sí mímọ́. Holy Uriel.
Yà sí mímọ́, kẹwàá yà sí mímọ́. Holy Gabriel, Ẹ sọ̀kalẹ̀ kẹwàá
Rọ́bì, Rọ́bì. yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́, sí mímọ́.
ẹ wá yà
Ẹ jẹ́ wọn bẹ̀rẹ̀ ẹ wò torí ẹ ọkọ̀ tẹ́tẹ́ wọn mi sí lára ni ọkọ̀ mùsùlùmí ni wọ́n wá dìjà lẹ̀. Ó dà tó bá yá nìsín ẹ kúkú kó àti ní Kìrìsìtẹ́nì àti ní mùsùlùmí ilé tó sílẹ̀ nìkan kúkú pé babaláwo wá yà á gbàbẹ̀ kọjá mẹ́ta lọ́kàn.
Yà sí mímọ́. Holy Uriel, ẹ sọ̀kalẹ̀ kẹwàá yà sí mímọ́, yà sí mímọ́.
Wọ́n tó jẹ́ bàbá wọn dé nìsín tó ń pariwo yà sí mọ́ bí àǹtí làtí bá bẹ̀rẹ̀ àdúrà tí wàá máa gbọ́.
Rọ́bì Rọ́bì yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́, sí mímọ́.
ẹ wá yà
Holy Michael, ẹ sọ̀kalẹ̀ yà sí mímọ́, yà sí mímọ́.
Kẹwàá
Holy Michael, ẹ sọ̀kalẹ̀ kẹwàá yà sí mímọ́, yà sí mímọ́.
ọ̀tọ̀ ló ń
Holy Uriel, ẹ sọ̀kalẹ̀ kẹwàá yà sí mímọ́, yà sí mímọ́. Holy Uriel.
Mo gbọ́ ìyá wà sí lọ kọ́kọ́ fẹ́ wá sí lẹ́nu.
Holy
Rọ́bì, Rọ́bì.
Ẹ mọ nǹkan tá a lè ṣe. Ẹ jẹ́ kí
Yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́.
ẹ wá
Holy Raphael,
ẹ sọ̀kalẹ̀
ẹ wá yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́, ẹ wá yà sí mímọ́. Holy Gabriel,
ẹ sọ̀kalẹ̀
ẹ wá yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́, ẹ wá yà sí mímọ́. Jí mata.
Mímọ́.
Jí mata.
Mímọ́.
Rọ́bì Màláìkà. Àdúrà yìí ti gbà.
Ẹ ṣé.
Ẹ ti ṣoríire. Ẹ lọ máa gbénu léyẹ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Ẹ ṣé.
Jehovah.
Mímọ́.
Jí mata. Rọ́bì.
Ìmọ́lẹ̀ yìí kọ́ sà.
Ẹ lọ tọ̀ sínú ilé.
Yes sir. Ẹ ṣé sà.
Ẹ gba omi yìí. Ẹ mọ nínú ẹ̀kẹ́ fi wẹ̀ náà.
Ẹ ṣé.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé, Olúwa máa ṣagbára dọ̀tun.
Àmín.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun.
Màá bá yín fi nǹkan sàkáǹtì.
Ọ̀rá ẹ ṣeun gan.
Ẹ ṣé sà.
Holy Michael.
Ẹ sọ̀kalẹ̀
kẹwàá yà sí mímọ́, yà
sí mímọ́, yà sí mímọ́, ẹ wá yà sí mímọ́.
Jehovah.
Sweetheart.
Ibi nice gan.
Really?
Yes.
Ìwọ náà like àbí?
Ah ah. Wo ṣúṣà ti praise kó tó gbà.
Mo ti pray sí. Pastor mi dẹ̀ wo everything. He said everything is fine.
Wow.
And I believe him o.
Ah, thank God. Wo wo wo, kí ni onílé jàre?
Abẹ́ màá gbọ́rọ̀, kí ló nílé lẹ́nu ẹ̀ tó mọ̀ pé mo ṣẹ̀ gbalé tó yẹ kó kó nǹkan wá bó ṣe ń bọ̀ kí n máa kó wọnú ilé lẹ́yọ̀kọ̀ọ̀kan kí inú mi dùn pé wá kí mi. Ó sọ fún mi pé kí ni mo nílé.
Ìyẹn náà dáa.
Kí ni?
Ìyẹn náà dáa. Orí ẹkùn kọ́ la bẹ́ẹ̀ fà.
Orí mi kúnlẹ̀ wá fẹ́ kúkú fa gbogbo irun orí mi kúrò pátápátá.
Bẹ́ẹ̀ni. Ó wọlé kó jáde, dá mi lóhùn.
Kí n wọlé kí n jáde àbí kó o tún báàgì ẹ̀yẹn tó gbé wá kó kówó jáde ká lọ fi ṣayé ká lọ fi jẹ ẹja wo tó bá rí ẹja kan tó ṣẹ̀ṣẹ̀ ṣí sí bíbá. Very nice. Jalo jalo, mo trust ẹ. I love you baby, I trust you. Dídé kó wá náwó náwó ká rẹ̀ fúyẹ́.
Ẹ wọ́n ló mọ̀.
Ká rẹ̀ fúyẹ́.
Have your seat. Yeah.
Very nice. Báwo ló ṣe mọ bí?
Wo bọ̀bọ́ kan tí mo meet immediately tí mo move sílé mi. Òun ló gbé mi wá síbẹ̀ fún special treat. Ẹja wọn nice bí very nice.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Very nice. Good evening, ma.
Kí ni ká fún yín?
Let's see the distance. Before that, ẹ fún wa lẹ́ja. That very nice fish tẹ máa ń ṣe ń bí báyìí.
Okay.
Ẹ?
What's that?
Ẹja yẹn náà ni.
What about it?
Ìwọ náà wò ó.
Ṣẹ̀rí ẹ máa lọ, a máa order later. Àwọn ọ̀rẹ́ wa kan náà ń bọ̀ tá a fẹ́ jọ jẹ ẹja yẹn. Ṣe ní ẹ̀nà fẹja ńlẹ̀ ṣá?
Alẹ́jà lọ́pọ̀ dáadáa o.
Ah, a pọ̀ gan o.
Àdè láwọn drinks lóríṣiríṣi nínú bar, anything.
Kò sí wàhálà, a máa pè yín, ẹ ṣì máa lọ náà.
Ká má ti ṣe.
No, ẹ má ti ṣe àfẹ́ kó tutù rárá, ó gbọ́dọ̀ máa gbóná, ẹ mọ̀ pé gbígbóná yẹn ló máa ń dùn. Ó yé yín bẹ́ẹ̀.
Ẹ kí lẹ máa mú?
Ẹ má worry, ẹ ṣáà ní enough drinks níbẹ̀ náà. Ẹ máa enjoy company wa, ẹ máa la máa pè yín mà. Alright, ẹ ṣé gan ma o. Alright, ẹ ṣé gan o. A máa order nsìn o. Ẹ lọ máa make preparation lẹ́ o.
Ẹ wàá jẹ́ ká order tiwa ká máa jẹ tiwa lọ káwọn yẹn tó dé.
Kí ló fẹ́ jẹ? Ó gbọ́ yìí ẹni. 15,000. Ah, náà ọ̀rẹ́ mọ̀kàn tó ṣẹlẹ̀.
Ẹ ṣe bó ti jẹ jambiri.
No, ah, èmi kọ́ ni mo jẹjẹ, àwọn gbé mi wá ní tí ò ní bàjọ́ rẹ mi. 15,000. Ah. Ọmọ tó ṣẹlẹ̀, mo ti mo wà pressed, mo ní láti ease ara mi, wá balẹ̀, àmọ́ àṣẹ̀ṣẹ̀ wọ́n dá ẹja yẹn.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ọ̀rẹ́ mi, mò ń bọ̀, wàá jẹ ẹja yẹn lé, wò ó máa enjoy ara ẹ̀ to the fullest. But fún mi few minutes, mo fẹ́ tọ̀, mo wà pressed. So mò ń bọ̀ ṣùgbọ́n relax, gẹ́ ẹ̀ máa tó gbẹ́ja yẹn dé. Ìwọ ṣáà dúró dè mí o.
Kò sí wàhálà, mo wà bí.
Alright, darling, màá rí ẹ o.
Ẹ̀yin ṣó lè sanwó ìjà ìṣá? Ẹ lọ fẹ́ wá ká pàtàkì.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo wá wá lónìí, jẹ́ kí n rí ọ, jẹ́ kí n rí ọ, jẹ́ kí lè sàn mí, jẹ́ kí lè sàn mí lórúkọ Jésù, ilé ìkó sàn mí. Ó sọ nínú Matthew 7 verse 7, ó ní kí n bèrè, màá rí gbà, ó ní kí n wá ọ, màá rí ọ, ó ní kí n kànkùn, ilẹ̀kùn á ṣí. Gbogbo ipá àti agbára lọ́wọ́ rẹ ló wà. Ọlọ́run ẹ̀mí mímọ́, jẹ́ kí lè sàn mí, kó sàn mí sówó, kó sàn mí síṣẹ́, kó sàn mí sí gbogbo ohun tó dára. Ilé ìkó sàn mí lórúkọ Jésù, ilé ìkó sàn mí lórúkọ Jésù, ilé ìkó sàn mí. Àṣà àti kọ́ wípé, àti kọ́ wípé iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Tó bá wí bẹ́ẹ̀, Ọlọ́run sọ̀kalẹ̀ síwájú mi nínú ìrìn àjò inú ilé yìí, síwájú mi lórúkọ Jésù, ilé ìkó sàn mí. Ọlọ́run ẹ̀mí mímọ́, bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ó yá, ẹ sọ̀kalẹ̀ sínú ìrìn àjò ilé yìí, ẹ síwájú mi, ilé ìkó sàn mí, ilé ìkó dára fún mi, ohun gbogbo kó tẹ̀ mí lọ́wọ́ nínú ìrìn àjò inú ilé yìí lórúkọ Jésù, ohun rere kó tẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run darapọ̀ mọ́ mi nínú ìrìn àjò ilé yìí, darapọ̀ mọ́ mi. Mo ké pè Ọlọ́run, jẹ́ kí lè sàn mí, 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 jẹ́ kí lè sàn mí. Ó ṣé Ọlọ́run.
Mbà ẹ wo oúnjẹ wọnú kọ̀rọ̀ mi ọwọ́ ni o. Ọlọ́pẹ́ bẹ́ẹ̀ sì èèyàn bá wà ń bẹ̀ gan, ẹni tó lẹ́sẹ̀ yóò tóbi dáadáa débi pé kò lè mọ́ lára pé nǹkan kan gbá òun lẹ́sẹ̀. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtàrọ̀, ẹ ǹlẹ́ mà, mú kí yín mà.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, sọ́ọ̀kù jẹ́po.
A dúpẹ́.
Ẹ wo, mo ní ìròyìn ayọ̀ fún yín. Ẹ̀yin bá a ti fi orí bẹ́ẹ̀ náà lórí èmi là níyọ̀ sí. Ẹ̀yin apartment wa tó sílẹ̀ lókè àti rí èèyàn ó ti kó wa, wọ́n ti gbà á.
So what's my business with that?
Ẹ torí pé bí lockdown ṣe parí báyìí, ó ti sinna wọlé tèmi. Mo ní iyọ̀ fún yín ni. Ah, ẹ wo, ẹ wo, ẹ ń tàn sọ̀rọ̀, ẹ ń tàn sọ̀rọ̀ náà, ẹ ń tàn sọ̀rọ̀. Ah, ẹ wo wọn, àǹtí Latino.
Àǹtí làǹtí tó máa ń gbọ́ àǹtí làǹtí làǹtí, àǹtí làǹtí làǹtí, àǹtí làǹtí làǹtí, àwọn nu.
Ẹ jọ̀ọ́, dúró, kí ló tí mo kí wọn tí wọ́n dá mi lóhùn?
Ṣé àǹtí làǹtí? Ẹ ó lè jẹ́ pé wọ́n ń bá kanra bọ̀ níta, àti pé ìgbà míì náà lè wà yìí is a business and their ni kúnkálukú ọmọ ìdí business ara ẹ̀.
The other day náà mo kí àǹtí kan tó ń gbé ní ìsàlẹ̀ ń bíbáyìí. That fair àǹtí, mi ì rántí orúkọ wọn. Tó ń jà ń bíbáyìí.
Àǹtí tẹ̀ ń sọ ni ọ̀gá báyìí, ó pupa, ó wá lẹ́yìn, ó lábọ́ lẹ́yìn báyìí. Àǹtí iná mi dùn ni, iná mi dùn ni. Ṣeré ni ebi skọ́skọ́ máa wà lára rẹ̀ ń gbà mí, àti pé ntọ́ bá ń léńjọ́ tẹ̀ ń kì ní ó lè jẹ́ pé ló di style ni, kì í sojú o, àmọ́ ló di style lọ́ bá ń léńjọ́ náà ní ibi tó.
Ṣé wọ́n ń jà ń bíbáyìí?
Àwọn ìwọ̀n ìjà òun kálukú máa ń ṣèjọba ẹ̀bọ́ bá ti wọ́n ni.
Òun náà ṣe kí ń dá èèyàn tó bá kí wọn lóhùn.
Ẹ kò sí nǹkan kan tí ń ṣe pẹ̀lú yẹn, lẹ́yìn náà wá kíyàn bí ọba dá lóhùn, ẹ̀yin náà bóònù ẹ̀.
Mo ti Okay, mo ti understand. Ẹ ṣé gan.
Ẹ wo, tẹ bá ní nǹkan tẹ fẹ́ rán mi, ẹ pè mí o, ẹ rán mi o, kò sí ní tèmi jẹ́ fún yẹn o, kò tiẹ̀ ṣe bí irú yìí ń wáṣẹ́ lábẹ́ yín gan, bó jẹ́ kí n máa fa bọ́, bó jẹ́ kí n sọ̀rọ̀ àmì di lámilámi, kí n máa lámi kí ìran yín kọ́ há sí mi, kí n máa fi toothpick kí n máa fi ṣẹ̀jú ẹ̀ bí ìgbà téèyàn ń yọ.
Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣe rí ilé yẹn, ilé ogun ni. You see, that house is just like a battlefield. The funnest part of it wá ni pé anybody at all tí n bá ti rí nínú ilé yẹn tí bá kí báyìí, babes, ọmọ máa fún mi latitude. Wọ́n á máa ignore mi bí pé àwọn kọ́ ni mò ń kí. Ó máa ń ṣe mí gbà mí tó bá ti give attitude dáadáa pé kí n máa kó bọ̀ lọ́dọ̀ yín. Ó mọ̀ pé mi náà tí ò bá ń ṣe bóyá jẹ́ àìníṣẹ́ èèyàn tí ò bá lówó kò kí ń kọjá yẹ. Wọ́n mọ̀ máa ń keep short tó máa fún mi láti máa ya ká.
Yá gbọ́ràn battlefield báwo? Ah, ọ̀rọ̀ àkókò ẹ̀yọ.
Kò lè yé wọ́n tí ẹ̀mí ni mo mọ̀ nǹkan tí mò ń fèsì bẹ́ẹ̀.
Good for you. Are you there to make friends or make progress? Eh? Wo, mo ò blame ẹ rárá torí pé ò níṣẹ́ lọ́wọ́ ni. Because tó bá níṣẹ́ ni òní máa rí pé yàn kan kí ẹ àbí kò kẹ́ nígbà tó bá ti jáde lọ láàárọ̀. Àdúrà tí mò ń gbà sọ́lọ́ ni pé k'Ọlọ́run fún ẹ níṣẹ́ alálùbáríkà.
Àmín o.
Bóyá gbogbo eléyìí máa lè stop.
Àmín.
Àmì kọ́lọ́n tètè fún mi níṣẹ́ kí yé máa rí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí mò ń rí inú ilé yẹn. Èmi gan like ẹ̀.
So what are your plans now?
O mo ń plan láti wáṣẹ́ lọ lọ́la. So I need your help. So ọ̀rẹ́ mi apá òsì, please come and give me some money as usual.
Fún ẹ lówó?
Yes.
Nínú petty petty business tèmi ṣe tí wọ́n ò lè ṣe.
Ah, babe, mo kí ìwọ nìkan náà ní báǹkì mi náà.
Ah.
Ìwọ nìkan náà ni mo máa ń wá bá tó máa ń help me out lọ́jọ́ tó tí nǹkan bá ti dá. Ah, àmì Jésù.
Ọlọ́run á bá mi pèsè iṣẹ́ fún ẹ. Bí àwa àti ẹ̀ lè fi mí lọ́rùn lẹ̀ kí n bọ́ lọ́wọ́ ẹkúlé ẹ káàbọ̀ ẹ fún mi lówó.
Kí á ríṣẹ́ ni kí ẹ máa disturb ẹ.
Ẹ má bínú pé mo pè pàdé pàjáwìrì. Àwọn information tí mò ń gbọ́ ò tẹ́ mi lọ́rùn náà. Gbọ́ pé ìgbà tẹ́ dẹ̀ máa gbalé lọ́wọ́ mi, ẹ sọ pé ẹ máa gbé pẹ̀lú one love ni. Mo gbọ́ pé kò sífẹ̀ẹ́ láàárín yín náà. Ẹ wò, anyways, onílé sọ pé òun fẹ́ bá yín ṣe meeting lọ́jọ́ Saturday 12 p.m. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ make sure pé wà ń bẹ̀. And ó dà pa àǹtí tó wà ń bẹ̀ yẹn, wọn sí àrà àǹtí wọn àbí? Ẹ bá mi sọ fún wọn tí wọ́n bá dé. Ẹ ṣé o.
Okay. Ẹ̀yin náà ṣe.
Jọ̀gọ́ ọmọ ìtì lọ́jọ́. Jọ aláìníṣẹ́ wo?
Abìrì òṣì lẹ́sẹ̀ wo lójú tó wá láti odidi bíbá yìí wá sí ọ́fíìsì tiẹ̀ tó wá ń sọ fún ẹ wípé o àwọn kan òun ọ̀gbẹ́ pẹ̀lú ìfẹ́ nínú ilé yìí? Jọ, mo fẹ́ mọ̀ ni. Fẹ́ kó bá mi dárúkọ ẹni yẹn báyìí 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 bá ṣe wà ń bíbá yìí.
Ok, ẹ ṣé. Àǹtí, onílé sọ pé òun fẹ́ bá yín ṣe meeting lọ́jọ́ Saturday 12 o'clock. Kò sí anybody tó wá bá mi. Nǹkan tí mo wá sọ fún yín nìyẹn. Ẹ lè bá mi sọ fún àǹtí yẹn. Ẹ ṣé.
Kò sẹ́nibọ̀dì tó wá bá ẹ. Kò sẹ́nibọ̀dì tó wá bá ẹ, kọ̀ mọ̀ pé àfìfẹ́ gbé bíbá yìí.
Ó dàbọ̀ jà agent.
Àwọn idiot wo ló lè lọ sọ́fíìsì ẹ̀kọ́ ló máa sọ fún wípé àwọn kan òfìfẹ́ gbé ń bíbá yìí? Ní nǹkan tẹ́ lè imagine.
Ọmọ ìjọ Celestia mímọ́, ta ló lè kọjú já sí?
Ah ah, kí ló dé gan-an lẹ́yìn náà?
Tí ẹni bá bá sọ àpáta, ó máa ń fọ́ ni. Tí anybody bá fẹ́ gbé ogun tí èmi inú mi dùn nínú ilé, ìmọ́lẹ̀ kan ṣo péré ló máa jẹ mí.
Àfàpátá náà. Tí ẹ dá.
Ìmọ́lẹ̀ kan péré àti sáfù ẹyọ kan lọ́nà wà gbé ogun tàwọn tí ó gbógun tì mí.
Ó mi lò ní o. Kí ló dé?
Àwọn ọ̀rọ̀ ẹnu lásán ni.
Kí ló dé?
Kí ló ṣe?
Madam, ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ má ẹ rọra fọwọ́ kàn wọ́n lẹ́yìn, ẹ díẹ̀ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, rọra, Rọra máa rọra.
ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ madam.
Ẹ rọra dákẹ́, lie down.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́.
I think the right one, sir.
Ọlọ́mọ máa jẹ́ ká rí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ bá mi mú
Ẹ pẹ̀lẹ́. Fóònù yín inú báàgì yín ló wà bí? Pẹ̀lẹ́.
Mo fẹ́ pọ́kọ́ mi.
Ẹ gbà, ẹ gbà.
Àbí ẹ máa lọ Buscopan.
Pẹ̀lẹ́. Àbí ká buyọ̀ sómi kẹ́ mú. Bóyá ó máa relieve yín.
Abẹ́dẹ̀ máa dánú délẹ̀.
My
Ẹnu alájọ tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀.
Ẹ pẹ̀lẹ́, sorry.
Yeah.
Sorry.
Sorry.
Ah, this is much. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ṣé máa tiẹ̀
Ẹ relax díẹ̀. Ẹ relax.
Wọn lè fẹ̀yìn lélẹ̀, wọ́n nínú wọn nínú ru àwọn.
Ẹ báwo ló ṣe máa wá ṣe? Ẹ try láti rest, ẹ kọ rest.
Wọn lè fẹ̀yìn lélẹ̀.
Ah,
Ẹ rọra fà wọ́n lápá, ẹ ṣàríyàn tínú
Ẹ jẹ́ kó rest díẹ̀ náà. Ẹ wọ́n need rest.
Ẹ pẹ̀lẹ́ jàre, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run nìkan ló yé ìdí tó fi ṣẹ̀dá kú bí ó bá ṣe é pòun.
Bàbá ẹ̀bà.
Ah, ìyá òkèlè, ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, bá mi tan generator room mi.
Ẹ ìmí ìyọ̀jẹ̀ gangan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà kò sí wàhálà, ẹ̀yin ẹ̀kan fún mi ìṣẹ́jú 2 péré ń bọ̀.
Ẹ jọ̀ọ́, bá mi tàn sí.
Kíákíá ni ó jẹ́. Ẹ wò á, ikú gbàgbé yín, àrùn gbàgbé yín o, Ọlọ́run ló ní ẹ jáde wá. Ẹ̀yin ẹníwèé pẹ̀jọ́.
Ìwé ìpẹ̀jọ́ bí ti báwo?
Ẹ má bẹ̀rù, ẹ̀yin ibi tí ò bá sẹ̀rù ẹ̀yin ẹ má bẹ̀rù ń bẹ̀.
Irú ìwé wo ló wà lọ́wọ́?
Ẹ̀hẹ́n, lẹ́tà lẹ́ni.
Ok.
Ẹ̀yin ìyá landlady, àwọn ni wọ́n rán agent wọn wá.
Ok.
Wọ́n ní kí n yá lẹ́tà yìí, kí n yá fún gbogbo ẹ̀yin tenantry tẹwàá náà lè mú wá.
Ok, landlady.
Ẹ̀hẹ́n, agent wọn ló mú wá. Mo ti yá ti gbogbo àwọn tó kù, mo ti yá fún wọn. Àmọ́ òun fẹ́ barge into your apartment. It's a court of law. Ni mo fi ń wò pé tẹ bá jáde, tẹ bá ń fẹ́ gbé Uber.
Ẹ mú lẹ́tà wá.
Ẹ̀hẹ́n, tẹ fẹ́ gbé Uber.
Kí n gbé Uber kí n má bàa jíǹtù.
Ẹ wo, ẹ kà á dáadáa, tẹ bá kà á, aago àtọjọ́ tẹ fi pàdé sí wọ́n ti kọ́ bẹ́ẹ̀.
Ó ti yé mi, ẹ jẹ́ kí n go through ẹ̀ tí bá ti kà á.
Aago 6.
Ọ̀rọ̀ ẹ ṣé gan.
Ẹ̀gbọ́n, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Kí tún ni?
Ọjọ́ òkèlè mo fẹ́ fi sùn yín.
Òkèlè wọ́n bẹ̀.
Òkèlè kan náà.
Ta máa ń jẹ ẹ̀bà.
Tá à ń jẹ ẹ̀hẹ́n, kì í ṣe òkèlè ẹ̀bà ọmọ mi o.
Gbogbo òkèlè.
Ẹ̀hẹ́n, òkèlè gangan.
Ok.
Ẹ dákun, téèyàn bá pè yẹn síṣẹ́ tí ò wá fún lówó, ṣó yẹ kó wá?
Ṣọ́ máa ń pe oúnjẹ tó ń jẹ síṣẹ́ ni?
Wọ́n gbé yẹ, ó sì disappoint.
Mo mọ yẹn.
Wọ́n wá kọ́ orúkọ ìdúró script ẹlòmíràn máa sì sí ẹ lọ.
Bàbá bọ̀, máa rí later.
Ẹ wo, ó fi jọ bí kìíní o.
Ẹ tán generator yẹn
Ó ti yẹ yín. Ọlọ́run, ara wọn balẹ̀ bí oníkinní ńlá. Ìmọ̀ tí wọ́n gbé náà lé tí wọ́n ṣe gìrìgìrì. Ní tí mo fẹ́ pass fún yín ni pé tẹ bá kà á, wọ́n fẹ́ rí gbogbo yín ní òfin pàdé aago 6 lọ́wọ́ náà lẹ́tà tẹ gbúdọ̀ pàdé láti ṣèpàdé o. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́lẹ́dàá yín máa gbọ́ o. Ẹ gbọ́, bólú ẹ̀tàn jẹnẹrétọ̀ ọ̀dọ́ yín nìsín, gbogbo ẹ̀ ní wọ́n máa dún gbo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 gbò. Ẹ wo, ẹ̀yin bàbá ẹ̀bà tẹ́ ń pè ń sọ̀tàn ẹ̀ fún yín jọ kan. Ẹ gbọ́, ẹ mọ̀ òkèlè, ẹ mọ̀ òkèlè, ẹ mọ̀ kéèyàn ó pè yẹn síṣẹ́ kó disappoint, òkèlè ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kankan. Hello, yé. Sàlámù alẹ́kùn alájà, àwọn wà lé ní àbúrò dé.
Sáni ẹ.
Ẹ mi ni, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin landlady, wọ́n ti dé fún ẹ̀yìn ọ̀jẹ̀ sẹ́ńsìtì. Wọ́n ní ìgbà tí ó bẹ́ẹ̀ tó ìṣẹ́jú 5 sí ìgbà táwa gbogbo yín rìsẹ́mbù. Ẹ rìsẹ́mbù. Ẹ má pẹ́. Bá ń káwọn fífẹ́.
Òun rèé, ẹ má bọ̀. Ẹ gbogbo ilé ìbá ìlú ti wà. Ọwọ́ nẹ́pà gbọ́ ilé yọ̀ ọ̀rọ̀ ó ti kú.
Ẹ kí ló ṣe?
Ó jò ní.
But ṣé kò sí cleaner nínú compound yìí? Everywhere wà.
Kọ́lọ́ màsánú èèyàn ni. Níjọ́ tẹ̀dá bá máa kú gangan, èèyàn mọ̀, èèyàn mọ̀, èèyàn mọ̀. Ẹ kò sí wàhálà. Àtọ̀ǹdẹ bá parí gbogbo ìpàdé lọ́ba lọ́ba tẹ́lẹ̀.
Okay. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́. Ẹ má bínú pé mo pè pàdé ìsàlẹ̀. Mo feel pé ojú máa pé ló jẹ́ kí n decide pé ó better ká ṣe lálẹ́. Orúkọ ti tèmi ni Mojoyinọlá Adéwuyì. Èmi ni Ọlọ́run bá jogún property yìí fún. Ìkan lára àwọn properties mi nínà. I have several houses in Lagos. Mi débí by rí náà, but mo kàn wó pé kò ní da kí agent gba àwọn tenants sínú compound kí n dẹ̀ má bother láti ní pé ká tiẹ̀ ríra, even if it's just once. I've always been interacting with the agents. I'm sure I've never met any one of you here before. So mo kàn feel pé it's proper for me to meet my tenant, ká lè introduce ara wa, ká mọra wa. So on that note, mo feel pé let's start the introduction. Madam, ẹ jọ̀ọ́, ṣé a lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín?
Why not? Orúkọ tèmi ni Mrs. Latifa Abdulrasheed Olówópópó. I am the wife to the popular Abdulrasheed Group of Companies.
Introduce àlú èkó báwọn.
Well, mi lè máa sọ story bí mo ṣe ṣe kékeré mi. So all I can say is, well, I have two degrees, one in mass communication and one in English. Mo ṣe masters mi ní Oxford University, and then I had my doctorate also in Oxford University. And I am the managing director of his company in Lekki.
Wow, that's really nice. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Madam, hello, hello.
Oh, me?
Yes, please.
Oh, okay. My name is Dr. Mrs. Adetokunbo Simpson.
Okay.
Ọkọ mi àti my adorable daughter wọ́n sí ní Nàìjíríà mi báyìí. Wọ́n wà ní Washington DC. Actually, ó yẹ kí n ti lọ bá wọn, but due to the nature of my job, I have a degree in mass communication. Before then, àwọn ọ̀rẹ́ mi máa ń sọ pé the lady with so many degrees, MSc, BSc, BA, and PGD. So I'm like, oh, you can call me a genius, but that's just what I am. So I have a degree in mass communication. I have a degree in economics. I have a degree in sociology. But presently, I'm running my master's abroad in Harvard. It's an online program.
Okay.
Yeah. And I work with World Bank. I am one of their online staff.
Oh.
So presently, I'm on leave. Torí ẹ̀ ni mo ṣe wà nílé.
I get.
Torí ẹ̀ ni, yeah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fáwọn náà. Okay, madam, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè introduce ara yín?
Okay, orúkọ tèmi ni Chief Mrs. Inúmidùn Ayọ̀míkún. Èmi ni Yèyélúà of Egbaland. Yèyé Oge of Shagam. Èmi ni Amúlùdùn of Lagos State.
Okay.
Èmi náà ni wọ́n tún fi jẹ oyè Ojúlege of Ẹgbẹ́dá. Oyè tí mo jẹ kò ń ṣe ní Nàìjíríà nìkan, Ghana ni mo ti kàwé. Mo ní PhD in Business Administration. Wọ́n wá fi mí jẹ Akuaba One of Ghana.
Sorry.
So kò tán síbẹ̀ o.
Ẹ tọ̀ ní.
Bí mo ṣe ń sọ lọ, kò tán síbẹ̀ o. Degrees méjì ni mo ní. Mo gba ẹyọ kan ní Harvard University ní London. The second one ni mo gbà ní Ghana. I am also a banker. I am the managing director.
Àwọn náà ṣì ń sọ̀rọ̀ látẹ̀kàn. Wọ́n ti introduce ara wọn tọ̀nà látẹ̀kàn.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ mà, èmi ni managing director Sterling Bank, Ọgbà branch.
Wow. That's a good one.
Hello, Chinedu. Chinedu, sọ fún ìyá Fífẹ́ kọ́ má parọ́ fún ìyá Ayọ̀mídé mọ́.
Bàbá Ẹwà.
Ó mú pàṣílẹ̀ láǹbà ni ìyá fífẹ́ ó gbà. Bí afẹ́ bá ti gbà ní ìyá àbẹ̀jù ò ní gbà. Wọ́n jọ máa jù fúnra wọn ní bí ìgbà tí yẹn ń score pass ni láǹbà díẹ̀díẹ̀. Má ṣe pass fún Ronaldo. Wọ́n fi tiẹ̀ lẹ̀.
Chinedu, ń pè ọ́ padà bá ti parí ọ̀rọ̀. Ń pè ọ́ padà.
Bàbá Ẹ̀bà, kí ló dé tẹ̀ interrupt ọ̀rọ̀ wa? What's the meaning of this?
Ìrọ̀ gbọ̀rọ̀ yín.
Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ dẹ̀ kúrò láàrin ìwà, ẹ lọ sọ̀rọ̀ yín.
Ẹ má bínú, àwọn tenant tó wà níbi tí mo ti jẹ́ chief tenant lọ́hùn, àwọn ni wọ́n ń bára wọn fa wàhálà, wọ́n wá ń ju pass, wọ́n mú lámbà a nine square.
Mo ní kẹ́ má pèkùtà sọ̀rọ̀ tá à ń sọ ni. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ dìde, ẹ kúrò láàrin ìwà, ẹ lọ sọ̀rọ̀ yín. This is wrong.
That reminds me, ma, wọ́n ṣẹ̀ṣẹ̀ assign me as the youth ambassador fún Ogun State.
Oh, that's really a good one.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fáwọn náà.
Thank you. Thank you.
Okay, last but not the least, Sisi mi, ẹ introduce ara yín.
Orúkọ tèmi ni Erelu Anjorin, daughter of the former Commissioner of Police, Lagos State, though he is late. Mo ní first class ní University of Nigeria, Nsukka. I'm the managing director of VIO. I work with Microfinance Bank too.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún òun náà. Inú mi dùn pé ìpàdé yìí wáyé. If I must be honest with you, I'm very happy with the set of tenants tí agent gbà fún mi. At least mo mọ̀ ń pé owó mi máa máa pé. And tí bá tiẹ̀ mú increment wá gan-an, ọwọ́ kan lè máa gbà.
Lọ́wọ́ kan ni wọ́n san.
And you can see they are all smiling. I'm happy that I need qualified women here doing very well for themselves. Mi really ní much láti sọ, but the only thing I can say, ṣé kò sí cleaner nínú compound yìí? Because I can see that the environment is kind of a bit untidy. But tí kò bá sí, ó wà. Okay, ẹ̀dẹ̀ ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ dédé.
Yóò ṣiṣẹ́ dédé. Yóò ṣiṣẹ́ dédé.
Then another thing is kọ́lọ́run máa ṣọ́ wa. Àwa náà need láti ṣọ́ ara wa. Ẹ mọ̀ pé obìnrin ni gbogbo yín tẹ́ wà nínú compound yìí, and ọkọ yín ò dẹ̀ sí around. So the earlier we go out and come back, the better for us. In as much as we can, ẹ jẹ́ ká avoid ìrìn òru. That's just the little advice I have for you. But I'm very happy to meet you.
Ẹ pàtẹ́wọ́.
Báwo ni mo ṣe bára mi nínú ilé yìí? Ah, èmi àtàwọn people yóò sin class kan náà rárá o. Imagine irú yìí, ohun amúlùdùn of kinní kan, yèyége of kinní, òun nìkan ló jẹ́ oyè bíi 30. Ah, tí o máa ṣe situation mi, báwo ni mo ṣe máa bá rú àwọn ilé ìgbélé? Ìyẹn náà ni kinní kan kan ń gbé ní ìlú òyìnbó. Wọ́n kí ló special ń pa lóyìnbó? Àwọn tán ìgbére yellow pọ̀pọ̀ yẹn náà ní University of Nsukka. Hey, Ọlọ́run. What is the meaning of all this? Wọ́n ṣe.
Àwọn ladies tó wà nínú ilé ìyá wèrè gan-an. Wọ́n dẹ̀ fẹ́ máa fi ọ̀rọ̀ ẹnu, wọ́n fẹ́ fi máa wash èèyàn down níbo ilẹ̀ yìí kọ́. Èmi gan ya gbéra mi ga tó rá lára ló ń gbára ga. But inú mi dùn, ó múlẹ̀ gan-an. Èmi tó jẹ́ pé HND ni mo mú jáde nìbàdàn poli, èmi náà yà ṣá mọ́lẹ̀ fún mi. Bó ṣe dá nìyẹn. Mo yà gbéra mi ga, èmi yèyé oge, èmi yèyé ló wà, yèyé bọ́bagun wà. Ó ní ragbá fún gbogbo yín.
Ilẹ̀ yìí kan lèèyàn kan ti máa ṣá mi mẹ́rẹ̀ kò jọ.
Tó bá yóò kó pánú, kó má ràn kún bọ́nbọ́n.
Was that
Tẹ̀bí bá ń pa ẹ́, ọ̀rẹ́ má ṣe bí ẹni o. Torí o mọ̀, o mẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́.
Ṣé mi yẹn ṣá níbi meeting tá a ṣe kúrò sí?
Ìgbéraga máa ń múni kùnà ọ̀rẹ́ ní.
Èmi,
Torí àṣẹ̀dá dá wa láti ṣèrànwọ́ fúnra wa ni.
èmi àti
Tó bá yọ kó pánú, kó má ràn kún bọ́nbọ́n.
BA JD.
Tẹ̀bí bá ń pa ẹ́, ọ̀rẹ́ má ṣe bí ẹni o.
Gbèdè fúnra mi. Gbèdè.
Torí o mọ̀, o mẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́.
Can't believe I'm such a horrible liar.
Oore ní.
Mo dẹ̀ máa sọ fún mi pé parọ́ o, má parọ́ o.
dá wa láti ṣèrànwọ́ fúnra wa ní.
All liars shall go to hellfire. Èmi yẹn náà dẹ̀ mo dẹ̀ ń pa ẹnu mi dẹ̀ ń dún, ẹnu mi dẹ̀ ń dún blum lójú gbogbo èèyàn. Tó bá ṣe ní ìwà sí báyìí, ẹ̀sìn mi. Ká ní mo dẹ̀ wá mọ̀ ni. Màá ní nǹkan tí wọ́n máa sọ pé tọ́. My name is Eniola. Eniola. Wọ́n sọ̀rọ̀ àmì ìdarí tó kún bọ̀. Eniola tó ń wá visa tí ó sì dé lóyìnbó rí, mo pera mi tó kún bọ̀. Má ṣe. Come to think of it, ṣé gbogbo ọ̀rọ̀ yẹn ṣó necessary ṣá? I mean, after all, I'm not a failure. Àwọn ẹgbẹ́ mi mo better wọn now, at least. Mo ṣáà ń ṣiṣẹ́. Kí ló dé tí mo kàn dẹ̀ sọ pé okay, orúkọ mi lẹni báyìí báyìí o, iṣẹ́ tí mo ń ṣe rèé o, full stop. Press ni màá sọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Complex ló ń dá mi láàmú. Inferiority complex. I feel so terrible. I feel so bad. I'm not proud of myself, rárá. Ah, but ah, wọ́n tún wò ní ìdàkejì náà. Ah, kò lè làwọn oníbọ̀ mi, achievement yẹn pọ̀. Àwọn achievement yẹn pọ̀ ju kí n wá kọ́ dídí sọ pé kí wá sọ pé my name is Eniola. I work with a microfinance bank. Tí ìyẹn máa ti wá, ó sì máa wà watery jù. Kí èmi náà package ara mi díẹ̀ káwọn náà kọ́ lè respect èmi náà. Microfinance bank yẹn pọ̀. Èèyàn máa ní láti máa parọ́ mi, láti máa parọ́ mi. Ní àwọn tó bá ṣe pé irọ́ yẹn náà la máa live tó ní kálukú, mi ò lè jẹ́ kí nǹkan máa kó rònú bá mi. Tó bá ṣe pa ní láti máa ká máa ṣe ìkíni, èmi náà máa ṣe o. Mi ò lè jẹ́ kó kó rònú bá mi. Ronú pé mi gangan ń dágbé lásán tó.
Tó bá yóò kó pánú, kó má ràn kún bọ́nbọ́n.
Tí nǹkan bá ní daddy òun ló ní stadium, popsi tèmi gan ló ní títa Amẹ́ríkà ẹ jọ̀ọ́.
Tẹ̀bí bá ń pa ẹ́, ọ̀rẹ́ má ṣe bí ẹni o.
Mi lè wá.
Torí o mọ̀, o mẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́.
Ibo ni ẹni eléyìí tó tẹ̀ sọ pé òun dájú owó yẹyẹ.
Ìgbéraga máa ń múni kùnà ọ̀rẹ́ ní. Torí àṣẹ̀dá dá wa láti ṣèrànwọ́ fúnra wa ni.
Ṣé mi ò ti ṣe ara mi báyìí?
Kó má ràn kún bọ́nbọ́n. Tẹ̀bí bá ń pa ẹ́, ọ̀rẹ́ má ṣe bí ẹni o.
Ah, God. Bí ẹ kì í ti sọ pé mi ò níṣẹ́. Bóyá àwọn people tiẹ̀ máa help mi. Ah, this is serious. Especially Sister Latifat yẹn. Ọkọ wọn dẹ̀ lówó gan. Wọ́n bá ti help me, man. Ah! Ah! Àbí dáadáa àǹtí Sister Eniola tí mo rí, ah, àǹtí yẹn náà dẹ̀ lè help me o. But mo lè sọ, mo lè lọ bá wọn sìn. Kó lọ embarrass èèyàn. Ah! Mo tiẹ̀ ti ṣe ra mi léyìn ni. Ah, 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 ah. Ah. Mo ti máa lọ náà, mo máa tẹ́ padà ni. Mo máa tẹ́ bọ̀ ni because àwọn people tí mò ń wò yẹn, ah, wọ́n lè nice rárá rárá. Ah.
Good today.
Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Àgbẹ̀ tó gbìn gba iṣu, tó nígbà iṣu méjì ló ń gbìn. Tó bá jẹ́ gba òtítọ́ tán, ó ń padà bọ̀ wá jẹ́ ẹgbà irọ́. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Àgbẹ̀ tó gbìn gba iṣu, tó nígbà iṣu méjì ló ń gbìn. Tó bá jẹ́ gba òtítọ́ tán, ó ń padà bọ̀ wá jẹ́ ẹgbà irọ́. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí. Àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan.
Okay, sorry. Ah. Morning.
Hi, sweetheart.
Uh-uh. How was your night?
Fine, jàre. Good morning.
Ah, Ah, ìwọ náà fine.
Ojú ẹ̀ dán o.
Oh, bad.
Eh, Alpha, báwo ni ọ̀gá ẹ̀, ṣó ti dé?
Ìyẹn, èmi ò máa mọ fún kò tí dé o.
Ṣé o dẹ̀ sọ pé nǹkan tó ń ṣe ọ̀gá yìí ó ojú lásán ni?
Ọ̀rọ̀ yìí bó ṣe wà yẹn, Àjọmọ̀ wọn àtọkọ ẹ̀ ló máa jẹ́. Ọ̀rọ̀ yóò ń ṣojú lásán.
Èmi náà wò ná ara fún mi. Òkè notice pé time tó bá ń pariwo, "Hey, orí ń fọ́ mi o, ẹ kíní kan dùn mí o," kí time yẹn ni business tó máa ń ló máa ń lọ dáadáa.
Tòótọ́ ni, tòótọ́ ni, that's true.
Kọ́ ló máa ṣọ́ wa, kọ́ ló máa yẹ ká
Àmì o, àmì o. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn bí ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn, mi ò mọ̀ pé wọn náà máa sọ bẹ́ẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn, Ọlọ́run á máa ṣọ́ wa.
Ẹ ò sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó wà normal.
Kò normal. Èmi náà mọ̀ pé kò normal. Wò ó, jẹ́ ká ibo ló ń lọ tẹ́lẹ̀?
Mo fẹ́ lọ ra nǹkan níta ni.
Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kí n sáré wọ ọ́fíìsì lọ.
Okay, take care. Ṣé màá kọ́ tì í? Yeah, bye. Hi, I want to get something outside. I'll be right back.
Babes, ṣòro ilé mi yẹn. Last week, landlady wa wá sọ́dọ̀ wa. Ó ní kí a introduce ara wa. Bí àwọn sister tó ń gbénu ilé mi bọ́n ibẹ̀ sí ní hype ara wọn nìyẹn. Gbogbo wọn ṣáà ń sọ̀rọ̀ sweet words, but let's be frank, big girls ni wọn. Èmi gan fọ̀. Ṣé mo the funniest part, ìkan lára àwọn lady yẹn, kò sí oyè yẹn láyé tí ò ti jẹ tán. Òun kan náà ni Amúlùdùn of Lagos, kinní kan of kinní kan, gbogbo oyè ayé yìí ló fẹ́ẹ̀ jẹ tán. Tán bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀, kinní kan of kinní kan, kinní kan of kinní kan. Ah, babes, àtẹ̀mí gan wojú ilẹ̀ tí wọ́n ké gbogbo wọn big girl, kò sí gbogbo wọn náà ti lọ sí university ní abroad. Èmi gan ya fúnra mi ní brain. Bó ṣe ń wò mí yìí, èmi ni manager T&U company.
Eh?
Máa ó ṣe ẹ́. Aside that, mo sọ fún ẹ pé mo lọ fún masters mi very soon. Pé mo ní first degree mi ní University of Nigeria, Nsukka. Mo ní second degree mi ní University of Port Harcourt. Ṣé mo ń tò ní? Mo ń tò fún wọn. Ok, ó fẹ́ kí n wà lẹ́yìn, kí gbogbo wọn máa class ara wọn, kí mi wá máa wà lẹ́yìn. Ah, babes, kò lè rí bẹ́ẹ̀ náà, ó yẹ kó yí ẹ. Ah, mo fọ́, mo fọ́, mo fọ́.
Ìgbà tó ń wí yóò máa dáa. Ó mọ bí àwọn pípì ló máa help ẹ o.
Wọ́n lè help.
Ó jẹ́ rọra kó má lọ fi wá sọ lórí ẹ̀ dànù. Ó jẹ́ rọra.
Ó dé o, pastor, ó dé o. Kan tó jẹ́ mi ni mo lọ rí. Ah, ó ní láti wà ń bẹ̀, babe, tí wọ́n gan bá wà ń bẹ̀ máa fọ́ fáwọn girls yẹn. Dem too sweet.
Ṣáà rọra o, rọra o, kó má lọ fi gbogbo ìwà mo fẹ́ jọ wọ́n, mo fẹ́ dàbí tiwọn, kó lọ fi lé olórí ẹ̀ dànù.
Jẹ́ kí n bì fílẹ̀ tó bá jẹ́ fake life, báyìí báyìí ń yí, kéèyàn máa bá yí, tó bá turn right, turn right, tó bá turn left, turn left. Má yẹ kán lọ já ẹ sẹ́yìn, babes. The same class lájọ, ṣé mo máa sọ pé mò ń wá iṣẹ́ ni? Ah, ìwọ náà bá mi rò náà, ṣe ṣe gbọ́, kò ṣe gbọ́ náà, kò ṣe gbọ́ náà. Ah, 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 wo ló ń sọ? Ah.
Come in.
Thank you, ma.
Ah, Ọ̀fàṣọlá.
Ah, mo wà ní.
Mo wà okay.
Ẹ káàsán, ma.
Yeah, this is my sister.
Oh, really?
Yes, ma.
Ṣùgbọ́n vacancy ta publish data yẹn.
Yes.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Òun mo fẹ́ kó wà ní post yẹn. CV ẹ̀ lélẹ́yìí. So, mo máa fẹ́ kó bá mi push ẹ̀ dọ́dọ̀ madam so that wọ́n á lè work lórí ẹ̀, ṣó ti gbọ́? I trust you. Thank you. Eh, madam kọ́?
Ó wà lókè.
Okay, jẹ́ kí n kúkú, ṣé mo lè mú lọ sókè? Eh, alright. I'm coming. Wait, eh? Hold on.
Sister, this office is nice.
Yes, it is. Thank God.
Sorry, whose picture is this? This picture?
Picture?
Yes.
Oh, ìyàwó chairman wa tó ní company.
Oh, you mean your MD?
Our chairman, ìyàwó wọn ní MD. Ìyàwó wọn ní managing director company.
Ah.
Kí ló ṣe yín? Ẹ jọ̀ọ́, ṣe wà okay? Ṣé fẹ́ lo toilet ni? Ẹ wò, toilet ló wà níbẹ̀ yẹn, àǹtí. Ẹ pẹ̀lẹ́. Ẹ àǹtí.
Ah, mo máa tó tàbí àbúrò lọ yẹn.
Okay o.
Kí ló ṣe yín?
Adéjàre, báwo ni? Ẹ mo fẹ́ sáré jáde ní, kí ló ṣẹlẹ̀? Hold on. Má worry, document ẹ wà ní mọ́tò, hold on. Hold on, hold on. Hold on, bẹ́ẹ̀ yẹn sẹ́, hold on. Hello? Ṣé o ṣì wà mẹ́? Hold on. Yeah, 120 million ni mo pen down fún. Yeah. Torí kí ni? Iye tí máa san nìyẹn, bọ̀bọ̀ má negotiate. 120 ni, and that's it. Ẹ kí ló ń bá mi sọ, Adéjàre? Ṣé dandan ni kó jẹ́ àwọn ọmọ máa ṣe ni? Ṣé dandan ni? Wo káwa ti rẹ́ lómi tó máa ṣe níye yẹn, màá wá bí ṣe máa ṣe fúnra mi, ṣe túbọ̀. Má worry. Dandan ni kó jẹ́ iye tó fẹ́ gbà la máa fún wọn ni. Dandan ni. Wo Adéjàre, mi ì lè san 120 million ní jálẹ̀. Kódà mi ì lè fi ₦1,000 lé lórí. Bọ̀bọ̀ má ní mí lára jàre, iye tí máa san ni mo ti san yẹn, wò ó kó kúrò lórí fóònù fún mi. Wọ́n bá lè gba 120, wọ́n fi ilẹ̀ máa gbé fẹ́ lómi. Ó ṣe wá le tó yẹn.
Mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Àgbẹ̀ tó gbìn gba iṣu, tó nígbà iṣu méjì ló ń gbìn. Tó bá jẹ́ gba òtítọ́ tán, ó padà bọ̀ wá jẹ́ ẹgbà irọ́. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí. Àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Àgbẹ̀ tó gbìn gba iṣu, tó nígbà iṣu méjì ló ń gbìn. Tó bá jẹ́ gba òtítọ́ tán, ó padà bọ̀ wá jẹ́ ẹgbà irọ́. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin. Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé
Hello? Wọ́n withdraw 50K lákàùntì yín. Kò dẹ̀ kí ń ṣẹ̀yìn.
Ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin.
Ẹ gba debit alert. Ah, ẹ ti lọ sí branch wa.
Ojúlé mẹ́rin, àrà Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan.
Oh, ẹ fẹ́ sí 200,000.
Mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí.
No, ẹ má lọ sí branch. Ẹ wo, ẹ send address yìí tẹ wá sí mi sí. Máa bá yín sìn sìn sìn. No, mi ò ní pẹ́ right now. Lọ sí branch. Ẹ má worry. Èmi á wà gbà lọ́wọ́ yín sìn sìn. Ẹ máa rí mi in a couple of minutes, I'll join you. Yeah, I'll join you.
Àgbẹ̀ tó gbìn ká iṣu. Ó nípa iṣu méjì ló ń gbìn.
Ìwọ Ọlọ́run, ọjọ́ wo lèmi náà máa lówó?
Ó bá jẹta òtítọ́ tán.
Mo fẹ́ fi owó 120 million, 200,000. Àbí mi tẹ̀ lọ bá àwọn àǹtí mi? Bí a kì lọ bá jí àti inú mi dùn. Tí bá lọ bá wọn, wọ́n lè lọ yẹ̀yẹ́ mi bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ní ìgbéraga, ó ti wà obvious. Wọ́n máa ní ìgbéraga. Mi ò fẹ́ kí òun tó tiẹ̀ yẹ̀yẹ́ mi rárá.
Ojúlé mẹ́rin, ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí.
Pẹ̀lẹ́, báwo ni, my dear? Àwọn ọjà yẹn ṣó ti jẹ́ sí shop? Ó ti pack àwọn ọjà yẹn sí shop? Oh, okay, mo ń bọ̀, mo máa meet ẹ very soon, very very soon.
Oh, oh, yeah. Oh, ah, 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 ah. Alájí, Alájí, ah, inú ìtútù bẹ̀rẹ̀.
Pẹ̀lẹ́.
Ah, Alájí, ah, ah.
Inú iná tún ni. Ẹ́ pẹ̀lẹ́ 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 wàrà.
Ìsàlẹ̀ kò ó fẹ́ já, ó fẹ́ já.
Oya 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 oya, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí.
Ilé dídé sókè.
Ṣé tí ẹ ṣe nàró díẹ̀, nàró sára díẹ̀, nàró sára díẹ̀.
Ah!
Ẹ́
Alájí,
ó máa gbìyànjú náà ni, ó máa gbìyànjú ni. Ẹ́
ah, ara mi.
pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ara ò ní ní ẹ́, ara ò ní ní ẹ́.
Alájí, ìsàlẹ̀ kùn mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, nàró sára, nàró sára. Oya oya, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọmọ tó máa ṣẹlẹ̀, jẹ́ àmọ́ hospital jọ, hospital là ń lọ. Pẹ̀lẹ́ ṣáà, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Ọlọ́run ọba, ó ṣe jẹ́ pé ògbà tó bá fẹ́ lóyún báyìí ní orin máa bẹ̀rẹ̀. Ọlọ́run ọba, kò dẹ̀ ṣàánú, kò dẹ̀ ṣàánú wa. Ìgbà gbogbo lè máa dópin Ọlọ́run. Wo ìyá jàjà ṣáà ní sùúrù sẹ́ ẹ̀, ìyá ní sùúrù ṣáà ṣáà àǹtí ọ̀rá ọ̀rá ọ̀yà ọ̀yà, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ọ̀rá ọ̀rá, máa gbẹ́sẹ̀.
Ìsàlẹ̀ kùn mi, ìsàlẹ̀ kùn mi, ìsàlẹ̀ kùn mi.
Ìsàlẹ̀ kùn ẹ ṣáà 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 máa gbẹ́sẹ̀, ọ̀rá máa gbé, ọ̀rá máa gbé, ọ̀rá máa gbé, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ọ̀rá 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 ọ̀rá.
Ah! Alájí.
Ọ̀rọ̀ nísìn àwọn làwọn yọ, wọ́n yọ, wọ́n tàn yọ ẹ̀ ṣé wọ́n rán wọn ọkùnrin báwọn bá jẹun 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 nísìn àwọn ẹ̀dín jáde. Ẹ̀rọ ẹ̀pẹ̀lẹ́, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ sí ilẹ̀, ẹ̀jẹ̀ sí ilẹ̀.
Hello? Hello?
Hello. Ladies and gentlemen, ẹ̀hẹ́.
Mo ti ń bọ̀. Mo ti ń bọ̀. All right, darling. I love you too.
Bẹ́ẹ̀ bá ti ń bọ̀, ẹ dákun, ẹ bá ra nǹkan bọ̀ nínú ẹ̀yìn hold up, ṣẹ gbọ́, ẹjọ́ jẹ́ bí ìrẹsì àwọn eléyìí tí wọ́n ń tan ₦500 nísìn. Ẹ títí ọlọ́mọge, títí ọlọ́mọge. Ẹ gbà mí. Lẹ́nu kí ẹ̀yìn akẹ́díjú kálá èyí ló ti di ẹ̀yìn èyẹ Professor Pella ló di disappear and appear. Ẹgbẹ́ bá yẹ pé ọkọ̀ ojú omi gan lè gbé wá láti ẹ̀yìn ìgbógbó Ìkòròdú pé kọ̀ wọ́n wá fi gbé wọn yóò lè tìmọ̀ gbọ́dọ̀ ká. Dájúdájú helicopter ni ọ̀jẹ̀. Helicopter ti ń balẹ̀ báyìí lòun náà balẹ̀ pan ọ̀rá state ni olókàp lọ́tẹ̀ yìí ni olókàp olókàp olókàp. Ayára bí àṣá rèé o, it is a fantastic ayára bí àṣá.
Ọ̀dà àwọn bàbá yàn kò sí wàhálà. Ẹ̀yìn tí mo fẹ́ pass tẹ́lẹ̀, bí ẹ bá ń gbọ́, ẹlẹ́dàá yín máa gbọ́ o.
Baby, now wait and talk to me at least. Kúnlé ò dé dúró now. My darling, dúró now, Kúnlé. Ah, kí ló tó ń ṣe báyìí, for crying out loud?
O kàn ní kí ló dé tí mò ń ṣe báyìí ni. Ìwọ náà wò ó, ṣó bójú mu ni? Kò dá bẹ́ẹ̀ náà, ṣé wọ́n mọ́lé mi ni?
Kúnlé, ó yẹ kó mọ̀ pé mi ò lè ṣe anything láti harm ẹ. Ìgbà wo náà ló ní mọ̀ bẹ́ẹ̀?
Okay, fine, ìgbà wo ni mi ní mọ̀ bẹ́ẹ̀, but kó má pẹ́ jù náà. It doesn't make sense.
Kí ló tó ń ṣe báyìí tó dẹ̀ mọ̀ pé mo love ẹ? Ó ṣe máa mọ́lé mi with ease. Just calm down for me, okay?
It's alright, mo ti gbọ́ nǹkan tó sọ. Jáma lọ.
Okay.
Kí ló ṣẹlẹ̀? Erelu, mi ìgbóhùn ẹsẹ̀ ni mo ṣe wẹ̀yìn náà, ọjà lọ. Oh God. It's alright, it's alright. I've heard you. Mo ti gbọ́ nǹkan tó sọ náà. Mo ti gbọ́ nǹkan tó sọ.
Tó bá gbọ́ nǹkan tí mo sọ, ó ní máa fún mi ní reaction tó ń fún mi náà.
Torí ẹ̀ ni mo ṣe padà wá bá ẹ, mo ti.
Calm down, baby. Ó mọ ohun tó ṣẹlẹ̀, ó mọ̀ pé mi ò lè ever ṣe anything láti hurt ẹ.
Fine.
You know I'll do nothing to hurt you. And I love you so much, you should know it.
You know I love you too. Sincerely, mo bínú mọ́, let's go.
Ó ṣe kó bínú.
Mi ò bínú mọ́.
Mo máa ṣe bí pé o kò mọ̀ pé èèyàn love ẹ.
I know you love me and you know I love you too.
Are you sure? Yeah, kiss me.
Of course you love me.
Squeeze it, that coconut head.
Come, sweet, come. Oh, I think I left my key.
Lẹ́yìn four flats.
Yeah, four flats.
Ah, that's all.
Oh, just yeah. Don't talk about my business, I won't talk about yours. Don't talk about my business, I won't talk about yours. Kí ni gbogbo yẹn?
Alẹ́.
Tántálá ni. Níbo mi ni Adé kí n sọ̀rọ̀, jẹ́ ká lọ.
Ah, go back.
Jẹ́ ká lọ.
Okay, I'm good to go.
Oh, wow. Hello? Okay, you are here now, right? One story building like this, green color.
Kí ló ti fi party ṣe léyìí?
Okay, ẹ ti wà ń bẹ̀.
I don't mean, ọ̀rọ̀ girl yóò yé mi ṣá. Kó mojú kó kàn máa lọ sí party, kó wa ẹ̀ṣọ́ sọ́rùn, kó wà sọ́wọ́, kó wá wọ bàtà gíga tẹ́ pé tó bá gbé gbogbo generation náà lé lórí báyìí, wọ́n máa ṣubú ni, wọ́n bí wọ́n dá kó máa ṣubú. Ṣé kò ní adviser gidi tó máa tiẹ̀ bá sọ̀rọ̀ pé kó tu owó jọ kó lọ ra mọ́tò? Bá dẹ̀ ní kí n gbé o. Èmi kọ́ ni mo ní kó má lájẹṣẹ́kù débi tóun náà máa rówó ra mọ́tò. Kò easy kéèyàn kówó mọ́tò jọ.
Get wetin I wan talk on.
Wetin?
Ṣùgbọ́n pé àtàrọ̀ tá ń sọ̀rọ̀ tá ń sọ̀rọ̀ tá ń sọ̀rọ̀ tí bá ti chip in ọ̀rọ̀ babe tó wà nílé ẹ̀ yẹn, that my girlfriend tó wà nílé ẹ̀.
Girlfriend wo? Ta ló fún ẹ girlfriend?
Mo fi yẹn lẹ́jọ́. Mo rí bí reaction ẹ̀ máa ń ṣe bákan bákan, but make I tell you, I like that babe for real, because mo kàn ní ìdèyàn tó jẹ́ pé mo lè fẹ́ sílé, no be say ordinary girlfriend like that, but mo tí mi ṣe rọ́ mo yẹn, mo fi pé wow, spec mi rè, and I believe that we can work something out.
I rebuke it in Jesus' O ti rí mo ń wù ẹ́.
Báwo ló ṣe ń wò mí?
Báwo mo ṣe ń wù ẹ́? O rí, mo ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Torí mo mọ̀ pé ó lè nìyẹn, olójú kòkòrò nìyẹn.
Bíi ti báwo? Bíi ti báwo?
Jọ̀jọ̀ náà, kí ni mo mọ nǹkan tó rí lára lédi yẹn, mo mọ̀ ọ́. Wẹ́ẹ̀, ṣé ìwọ kọ́ ni? Bó ṣe rí gan yẹn lọ́jọ́ yẹn, mo mọ nǹkan tó rí. Mo dẹ̀ mọ bóyá ń ṣe ẹ́, mo mọ nǹkan tó rí. Èmi àti ẹ.
Kí ni mo rí?
You wey I know, mo mọ nǹkan tó rí.
Ẹ wetin I see?
Wetin you see?
Babe, forget that one.
Ẹyin ẹ lórí tó wẹ̀ lójú, ò ní nǹkan kan tó fẹ́ fi ṣe.
Nǹkan kan ló máa attract èèyàn sí nǹkan kan náà.
Ẹ nǹkan tó attract ẹ sí nìyẹn.
Ah, kò matter.
Ẹ
Kókó of the matter be say I like the babe. I wan make me and make we run package.
Gbọ́ mi, kò lè work. Kò lè work.
Ó kàn ń kò lè work, kò lè work, kò lè work.
A ní kò lè work sẹ́.
Aṣọ ti marry ni.
Bí yẹn ṣe wà yẹn, kò jẹ́ ẹni tó ti marry. Ṣé bí èèyàn lè tó yẹn kó má ti marry? Ah, ah, kò kí ń ṣọmọdé mẹ́rin.
Ẹ tí ò ń ṣọmọdé, mi náà ń ṣọmọdé náà.
Ẹ òwò náà kì í ṣọmọdé, but bóun ṣe wà yẹn, ó máa ti marry. Ó tiẹ̀ ti marry. Ọdún mo rí òun nìkan mo rí ń bẹ̀ ọ́, but ó possible kó jẹ́ pé bí ọkọ ẹ̀ ò sí ní, kó jẹ́ bí irú tèmi báyìí, tọkọ ẹ̀ ò sí ní Nàìjíríà.
Okay.
Do you understand? Ó possible. Bó ṣe wà yẹn, ah, she's a big woman o. Ah, tó bá gbọ́ gbogbo àwọn chieftaincy titles ẹ̀, ó fẹ́ tó 20. Ẹ̀ kìíní kan of kìíní kan, kìíní kan, kìíní. In fact, ó joyè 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 títí ó joyè dé Ghana. Ó gbàgbé irú àwọn èèyàn gbẹ̀yìn kan yẹn ti ná gbàrà náà gbòòrò.
Sórí kíní kan ni pé sórí ibi tí ìfẹ́ bá wà, actually irú èèyàn tó ti lẹ́ experience bẹ́ẹ̀ ni mo need. You know, someone tí ó ti dàgbà tó náà tí kò ṣe àwọn ọmọ chewing gum girls.
Àwọn chewing gum girls wo? Ìwọ tó ti dàgbà tó yìí tó ti marry, o tún fẹ́ lọ mú èèyàn kan náà tó jẹ́ ẹjọ́ jẹ́ kínní. O ò lè wọ́ ọmọ kékeré kan tó máa lè control. Gbàgbé ẹ̀ jàre tí a ti pé dágẹ̀ no be say I dey beef am o, I dey beef am sef. Tó bá jẹ́ pé yẹn ni mò ń bí ìfẹ́. Ṣé oye mi àti òkè sọ̀rọ̀ náà? Ó gọ̀ gan, ó jọrọ ẹ̀ lójú gan. Ah, ọjọ́ tó dé yẹn ṣe ṣakira orí bóyá fẹ́ fi kíní yìí, kíní ẹ̀yìn fẹ́ fi wá sẹ́yìn sẹ́gbẹ̀ẹ́ tó kọjá tí kò kí wa. Ẹ náà èèyàn tí ò kí ń kí mi, ó máa sọ pé òun fẹ́ fẹ́ cousin tèmi. Irọ́ ló pa, kò possible. Ẹ̀mí mi ò lè jẹ́ kó fẹ́ o. Mo serious, mi tẹ̀lé gbà. Mo máa kúnlẹ̀ síwájú mi báyìí. Ẹ̀ kò ní èrò tí yín ò tẹ̀ possible.
Bọ̀ ó mì pé boyfriend ẹ Kúnlé kò tí mọ bíbá ẹ̀.
Kúnlé ò tí mọ̀ bí o. Mi ò fẹ́ kó mọ bí ni.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó mọ̀ra àwọn ọkùnrin. Ah, ó máa ń dàbí pé bóyá èèyàn kan ló camp ẹ mọ́ bíbá ẹ̀.
Camp bíi ti báwo? Tí time bá ti tó, Kúnlé máa mọ bí kò. Ìgbà wo náà ni ò ní mọ bíbá?
Ẹ̀
Ẹ̀ náà.
Wo, ó mọ̀ pé àwọn ọkùnrin máa ń cheat.
For real?
Oh, mo ká boyfriend ní báyìí tó ń cheat.
Ṣé ṣẹlẹ̀?
Oh, Selim báwo? Mo kàn fi yẹn ṣe sáré bọ̀bọ̀ ni. Oh, Daniel.
Daniel tún ní kò tún ṣe Selim.
Oh, wo ìwọ dúró síbẹ̀ tí ẹ kó máa wò.
Mo rò pé bọ̀dà Bímbọ́ ló sọ pé ó fẹ́ fẹ́.
Bímbọ́ kẹ láti gbà wo? Tí fáwọn ẹlẹ́jàre.
Ọ̀rẹ́ ti wá sún mi báyìí, kí ni kí n dẹ̀ máa pè é sí? Sẹ́ni Daniel.
Wọ́n ló mọ̀ pẹ̀lú nǹkan tó bá ń wù ẹ́.
Kò sí patọ́mọ́ fresh wọn bíbá mọ́.
Ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé mẹ́rin.
Patamọ́ patamọ́ ọkọ rẹ̀ ń bọ̀.
Ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan.
Patamọ́ patamọ́ ọkọ rẹ̀ ń bọ̀. Patamọ́ patamọ́ ọkọ rẹ̀ ń bọ̀.
Àgbẹ̀ tó gbìn gba iṣu, tó nígbà iṣu méjì ló ń gbìn.
Patamọ́ patamọ́ ọkọ rẹ̀ ń bọ̀.
Ó padà bọ̀ wá jẹ́ ẹ̀ka
Ojú oró ní lékè omi, òṣíbàtà ní lékè odò, èmi ni màá lékè àwọn ọ̀tá mi.
Àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan. Àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan.
Latifa, sórí ẹni tó ṣe oore ńlá fún wa báyìí, sórí ẹni tó ṣe oore bàǹtàbàǹtà báyìí fún wa, tí inú yẹn fi dáwọ́ dúró, tóyún náà fi wá dúró sára, ó yẹ ká fẹ̀mí ìmoore hàn.
Bẹ́ẹ̀ ni Alhaji, ó tọ́ lẹ́sọ̀.
Olódùmarè ṣe, Olódùmarè ṣe, Olódùmarè ṣe.
Adúpẹ́.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Inú mi dùn gan ni.
Adúpẹ́.
O mọ bínú mi ṣe dùn tó. Ìgbà wo la máa lọ rí ẹni yẹn?
Ẹ jẹ́ kí n ṣèwádìí ìgbà tí wọ́n máa wà round.
Ọ̀dà, ọ̀dà bẹ́ẹ̀. Ẹni téèyàn ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan ni.
Ọ̀rọ̀ àwọn àáfàá padà ṣẹ.
Ó padà ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run ọba padà ṣẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ń bá mi sọ̀rọ̀.
Ah, Alhaji.
Ó ń bá mi sọ̀rọ̀.
Bóyá màá padà lọ́wọ́ kà lọ́dún yìí báyìí.
Ó ń bá mi sọ̀rọ̀.
Ojúlé mẹ́rin, àrà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa rí nínú ojúlé kankan.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. Ṣé rí, mo dúpẹ́ gan ní ọwọ́ yín.
Àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì fún ìyàwó mi.
You're welcome, sir. Olùjọ mímọ́ ló ṣe.
Lórí wo làásìgbò yẹn, ẹ jẹ́wọ́ wípé èèyàn tó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ ní inú mi dùn gan ni o, ìwọ mi ṣe lè dúpẹ́. Pàápàá lọ́wọ́ ẹ̀yin, àbí?
Àwọn bẹ́ẹ̀ ni.
Fún nǹkan tí Ọlọ́run gbọ́wọ́ yín ṣe fún ìyàwó mi. Torí nǹkan tó máa ń yọ ìyàwó mi lẹ́nu yẹn, tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ báyìí, àfi tó bá yá ṣáà tí kíni bá filẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ wá gba ọ̀nà ọ̀dọ̀ yín, ó fi ṣe ìwòsàn fún un. Tó tún wá di wípé ìyàwó mi tún wá finú ṣoyún. Ah, mi mọ bí bá ṣe dúpẹ́ o. Ẹ ṣeun gan ni. Torí tí àwọn dókítà pè kíní yẹn, fibromyalgia náà pé tó bá ti mú báyìí, pain yẹn severe pain ní.
Bẹ́ẹ̀ni.
Mi mọ bí ṣe lè ṣàlàyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan ni.
Ṣé kan. Mi ti mọ̀ pé they are such nice people because I can really relate in the compound. And she's the youngest of us all. She's a managing director.
Aunty Latifat, daddy, wo mi ò níṣẹ́ kankan lọ́wọ́.
Ah ah.
Mi ò níṣẹ́. Mo gbọ́ tán sọ pé manager, mi ò máa nǹkan kan rárá.
Ah.
Mi ò máa nǹkan kan. Mi ò níṣẹ́.
Manager.
Ẹ má pè mí manager ẹ jọ̀ọ́. Ẹ má pè mí manager. Ṣé mo ìwà graduate ni mí? Mo lọ sí school, but ìgbà tí mo máa fi ṣe tán after 4 years, mo wáṣẹ́ for 4 years, mi ò ríṣẹ́. So ìgbà tí mo dẹ̀ máa kó dénú ilé yìí, gbogbo yín ẹ máa ń look expensive, ẹ máa ń fine. Mo wá wò pé kémi náà kí n dàbí yín. So most of the time mo kàn máa lọ yáṣọ ọ̀rẹ́ mi, mo máa yá wig ẹ̀.
Ah ah.
Irun orí mi bóyá ìwà fake ni. Mo dẹ̀ yá gan tún wà ní. Ẹ wo, ṣe rí most of the time tí mo máa ń jáde gan, mo máa make sure pé tí lọ tán, màá wá gbé bike. Màá wá gbé bike yẹn lọ síwájú, súnmọ́ ibi tí mò ń lọ. Màá wá book cab so that màá lè san bí 200, 300, owó tágbára mi ká. Ṣé rí mi ò, èmi ni mo worst jù, mi ò níṣẹ́, mi ò ní nǹkan kan. Mo kàn manage ayé mi, aṣọ gan mo máa ń ya ni, irun orí mi mo máa ń ya ni, títí dórí bàtà.
Ga o.
Kò sí nǹkan tí mo ní bí mo ṣe wà yìí.
Ah ah.
Wàláì mi ò anything rárá. Mo kàn ń ṣe bí yín ni. I be like you people.
Hey. Ó ga o, wanna be.
Ẹ jọ̀ọ́ sir, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
This is serious.
Ah, ẹ wo, ó serious.
Ẹ mú kankan, ẹ má ẹ ṣáà ká ṣe sùúrù. Ọ̀rọ̀ wọn yé mi. Ṣe rí, kò sí ohun tí Ọlọ́run ọba ò lè ṣe fẹ́ dà. Ẹ yẹ ká gbàgbọ́ pé bẹ́ẹ̀ ti sọ yìí, iṣẹ́ á tó yín lọ́wọ́ láìpẹ́ láì jìnnà, agbára Ọlọ́run.
Ẹ ṣé gan sir.
Daddy, ẹ ṣeun gan sir.
Congratulations.
Mi dùn, àǹtí ẹni ọlá.
Congratulations.
Really appreciate.
Ah.
Àǹtí mi ní yín máa ṣe o. Ẹ ṣeun gan.
Aláìníṣẹ́ doníṣẹ́ ló wá kúṣẹ́.
Àwọn náà kẹrin, Chief Mrs. Inúmidùn Àjọkẹ́, she's a very popular person tí àwọn èèyàn mọ̀ dáadáa, according to what she told me nígbà tí wọ́n ṣe introduction tó sọ fún gbogbo wa. Wọ́n jẹ́ Amúlùdún of Texas, wọ́n jẹ́ Yogi of Egbaland, Yèyélúwà of Èkó. Wọ́n ṣàánú yẹn pọ̀ rẹpẹtẹ, so she's quite popular.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ò parọ́ sà. Àwọn chieftaincy titles tí mo ní ó pọ̀ gan-an. Erelu, Yèyé Bọ́bagúnwà, Amúlùdún of Texas. I mean, ó pọ̀ lóríṣiríṣi báyẹn.
Ní Amúlùdún of Texas.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo rò pé a ṣe rí yèyé Amúlùdún of Texas kan tá a lọ kí lọ́sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ni, Mistura Asúnramú kọ́nà porúkọ wọn. Ó tán nígbà tí wọ́n kọ́kọ́ sọ inú èmi náà rò bó tẹ̀ mo rò pé wọ́n bí area bòmí ní Texas làwọn ń sọ.
Bóyá kan jẹ́ ká gbọ́.
Wọ́n lórí àgbo.
Amúlùdún of Texas. Ah, ẹ wò sá, ṣẹ́rí níbi tó dé yìí, mo ní láti open up. Wọ́n ní pé ẹni tó bá fẹ́ daṣọ róyàn, èèyàn ò gbọ́dọ̀ farapamọ́ fún. Actually, mo jẹ gbogbo àwọn oyè yẹn lóòótọ́, but nǹkan tó jẹ́ kí n mọ̀ nípa ewé nìyẹn. But ẹ wo sá, mi ò ń ṣe Amúlùdùn of Texas. Kódà mi ò dé airport gan rí, mi ò travel rí. Àmọ́ ìyá kan jẹ mí sá.
Chief Mrs.
Àǹtí ní mi dùn.
Mo máa pé 45 years old ní next month. So ẹ jọ̀ọ́ sà, tí ẹ bá ní ọ̀rẹ́ yín tí wọn ò tí ì níyàwó ilé, àbí mo ṣàfẹ́kẹ́ help mi, ẹ jọ̀ọ́. Orí ẹ̀ ọkùnrin pẹ́ ṣú ẹ jọ̀ọ́.
Ilẹ̀ tí ń tẹ̀ ti tú òru lẹ́wà.
Ṣe ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́.
Ah, ó yé mi, ó yé wọn sà.
Ẹ ṣe rí olúkálùkù wa
Oyè 10 àwọn nìkan.
Olúkálùkù wa lọ́lọ́run ti tó bó ṣe máa rìn alájà. Ẹ ṣe rí, ẹ wo, ẹjọ́ ṣe rí, ẹ má jẹ́ kí a bínú sí wọn jù. Ṣe rí, gbogbo wa kò sẹ́ni tó mọ̀, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Èyí tẹ́lẹ̀ sọ ẹ fi wọn náà létí ni mo dẹ̀ gbàládùra pé gbogbo tẹ́ ń fẹ́, Ọlọ́run á mú wá sí ìmúṣẹ fún yín. Ẹ ọkọ alálùbáríkà tó máa dùn nínú, Ọlọ́run ọba ó pèsè fún yín. Àwọn náà tún bá yín bẹ àwọn àfáà wa, wọ́n tún bá yín wọlé àdúrà.
Bẹ́ẹ̀ni. Well, she is Dr. Mrs. Adetokunbo. Wọ́n ní ọkọ àtọmọ wà ní Washington, pé àwọn dẹ̀ ṣe ṣetán ní Harvard ni. Then wọ́n ní àwọn tó jẹ́ online staff fún World Bank. I didn't know that was possible here in Nigeria, but I mean, maybe she's one of the lucky ones though. I don't know.
Ẹ ò tí ẹ rí àlájá tí mo gbọ́ tó dùn mọ́ mi ní jù ní ti Harvard yẹn. Torí mo láwọn ọ̀rẹ́ ń bẹ̀ dáadáa tó ṣe tán
Okay, àmọ́ set táwọn bá ṣe tán.
Ìgbà ọ̀lẹ́ ń ṣe tán.
Èmi.
Ẹ̀yin ló ń bá sọ̀rọ̀.
Mo fẹ́ tọ̀.
Ẹ lè lọ sọ, ẹ wá bíbá gbogbo wa láti dáhùn àwọn nǹkan tó bí wà náà.
Wọ́n kàn fẹ́ mọ̀ yín náà
Ẹ jẹ́ kó mọ̀ yín náà.
Títọ̀ bá ti ń mú mi.
Gbogbo ìgbà nìkan máa ń gbọ́n yín.
Iwájú Ọlọ́run tí gbogbo wa máa dúró lọ́jọ́ ìdájọ́. Ah! Ṣe kòkó kan tí wọ́n ní okó kì í farapamọ́ fún ẹni tó máa sí. Ẹ mọ̀, gbogbo wa náà láti sọ bó bá ṣe jẹ́ǹsìn kò ní ìdí pé kínní. Actually, ọkọ mi, my husband, ó wà ní Washington DC lóòótọ́ pẹ̀lú adorable daughter mi. Yes, ó wà ń bẹ̀. Yeah, but ṣé gbogbo àwọn nǹkan tó kù tí mo sọ yẹn, àwọn èròǹgbà mi, àwọn nǹkan tó wù mí pé kọ́lọ́run ṣe fún mi tí mo dẹ̀ ń gbàdúrà, tí mo dẹ̀ nígbàgbọ́ bọ́lọ́run máa ṣe, mo máa láwọn degrees yẹn.
Ọlọ́run á dẹ̀ ṣe fún wọn.
I have a good job though, because microfinance bank kan ni mo ti ń ṣiṣẹ́.
Help tí mo need ni pé, ah, ó ti pẹ́ tí mo ti ń jà American Embassy, wọ́n ti fojú mi rí nǹkan. Mo ti fẹ́ lọ bọ́kọ mi láti jọ pẹ̀lú ọmọ mi. Ṣé ló máa refuse mi, refuse mi ní gbogbo ìgbà? Mi ìmọ̀, I think there is something I'm not doing right. Kò yé mi. So àwọn mo ní fẹ́ káwọn akátá kan wá gbọ́kọ mi lọ́wọ́ mi.
Ó ti yé mi.
Fẹ́ káwọn akátá àwọn òyìnbó yẹn kó má gbọ́kọ mi.
Allahu Akbar, Allahu Akbar. Kò sẹ́ni tó mọ̀, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Gbogbo wa kàn ń gbìyànjú náà ni. Ọlọ́run ọba ló ní dédé lọ́wọ́. Àmọ́ nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé ẹ má jẹ́ kí a máa gbéra wa sí ibi tí a bá dé, torí àwọn olóore wa ni o. Tí a bá ti gbéra wa sí pèpele ibi tí a ti dé, àwọn tó yẹ kó ṣe wá lóore tó bá ti ń rí wa pé bá ṣe gbéra wa ibi tá a tó rèé, bá ṣe ń pera wa fún wọn, wọ́n á wọ̀ pé tó eléyìí ti débi tó ń lọ, ẹ jẹ́ á kọjú oore sí ẹlòmíì, kò dẹ̀ da. Ẹ má yẹ ká máa ṣe báyìí, ẹ jẹ́ ká rìn níṣàn káwọn èèyàn lè mọ bá ṣe tó ṣe gbọ́.
Yes, sir. In that context, I think mo ní láti sọ the final òótọ́. Yes, sir. Mi ò kí ń ṣe bank manager ọgbà branch. I am just a temporary staff.
Ah. Oh, Alhaji.
Alájà, ṣe rí tẹ bá lè gbà mí láyé nǹkan sàn kankan. Èmi lè kó kí wọ́n máa wúlò fún yín. Èmi rí i pé ohun tẹ́ ẹ jẹ tẹ́ máa fi wọlé àlàyé, Ọlọ́run ti pèsè ẹ̀ fún yín. Ẹ̀yin lẹ kọ bí ara sí bẹ́ẹ̀ ni. Tẹ́ bá mú tewétegbò yẹn lókùnkúndùn, tẹ̀yàn láàyò, mi ò ṣeré. Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe yìí tí ìyàwó mi fi gbádùn yìí? Bí ọpọlọ kan lẹ fi ṣe.
Iṣẹ́ babaláwo mọ́ nǹkan kan.
Ayọ̀, tewétegbò ni o. Ẹ bá mú yẹn ní ayò, ó parí. Ẹ fọ̀rọ̀ báńkì lẹ̀, ẹ ní ìdí ẹ̀ rárá. Bẹ́ẹ̀ni, àwọn èèyàn á máa wá sọ́dọ̀ yẹn dé máa ṣe wòsàn fún wọn. Kádàrá ti yín nìyẹn. Bẹ́ẹ̀ni, kádàrá aláwọ̀ kàǹkà dérè, àwọn mẹ́ẹ̀ẹ́dá ò ní tàsé láyé. Ó ti yé ogun wa báyìí pé kò síbi tí fake life ń gbéyàn dé o. Ó ti yé wa. Olódùmarè á wà pẹ̀lú gbogbo wa. Olódùmarè ló ṣe wọn kì í ṣàwa náà.
Tó bá yóò kó pánú, kó má ràn kún bọ́nbọ́n. Tẹ̀bí bá ń pa ẹ́, ọ̀rẹ́ má ṣe bí ẹni o. Torí o mọ̀, o mẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Ìgbéraga máa ń múni kùnà ọ̀rẹ́ ní. Torí àṣẹ̀dá dá wa láti ṣèrànwọ́ fúnra wa ni. Tó bá yẹ kó pánú, kó má ràn kún bọ́nbọ́n. Tẹ̀bí bá ń pa ẹ́, ọ̀rẹ́ má ṣe bí ẹni o. Torí o mọ̀, o mẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Ìgbéraga máa ń múni kùnà oore ní. Torí àṣẹ̀dá dá wa lá. Torí o mọ̀, o mẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Ìgbéraga máa ń múni kùnà oore ní. Torí àṣẹ̀dá dá wa láti ṣèrànwọ́ fúnra wa ni. Tó bá yọ kó pánú, tó bá yọ kó pánú, kó má ràn kún bọ́nbọ́n. Tẹ̀bí bá ń pa ẹ́, tẹ̀bí bá ń pa ẹ́, má ṣe bí ẹni o. Torí o mọ̀, o mẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Ìgbéraga máa ń múni kùnà oore ní. Ó máa ń múni kùnà oore ní. Torí àṣẹ̀dá dá wa láti ṣèrànwọ́ fúnra wa ni.